Ìjọ òkìní àìmọ̀rúkọ kíkú pọ̀ pani.
And I'm giving you just 3 days.
They are truly the descendants of the devil. That is what they call themselves.
Ẹni tó rí gẹ́gẹ́ bíi màmá ẹ̀ ó pa.
Sọ àdúrà nǹkan tó bọ̀ máa rẹ̀. This is a very serious situation.
Ẹgbẹ̀rún Samuel, o lè sá mọ́ ọlọ́ọ̀bà lọ́ọ́ ṣá.
Ọláwà ìrírí ni wàá bólóde pàdé.
Ṣé òṣì tí mo rí ọ?
Ìkejì rẹ̀ ń kọ́. Kí ló ṣe bí?
Mo lè fẹ́ sílẹ̀ náà, àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ.
Mo ń gbọ́ sẹ́yìn ni nǹkan pè ń bàdàn nù ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí mo lò fún yín.
Tí bá ti rí àwọn olówó bá kíkan kíkan gbá wọn kìdẹ̀ gbẹ́sọ̀.
Lẹ́yìn lọ́wọ́ pálábá yìí máa ségi. Now drop your gun.
There is nothing bad in having a friend's contact.
Get married to someone like that when it's time. Oh, me too.
Desmond, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe torí ẹ̀ mo ṣe pè é.
Ti pọ̀ jù, ó ti tó.
Just be strong for me, okay?